Látàrí báwọn iléèfowópamọ́ ṣe kọ owó náírà àtijọ́, àwọn èèyàn bínú ya bo báǹkì àpapọ̀. Pẹ̀lú ìbínú làwọn èèyàn, èyí tí púpọ̀ nínú wọn jẹ́ ọlọ́kadà, fi ń ya lọ sí ẹ̀ka báǹkì àpapọ̀ tó wà ní àárín gbùngbùn Alágbàká nílùú Àkúrẹ́ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọ̀sẹ̀ yìí lórí kíkọ̀ táwọn báǹkì kan ń kọ̀ láti gba owó náírà àtijọ́ lọ́wọ́ wọn, bó tiẹ̀ jẹ́ pé ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí ti fagi lé gbèdéke tí wọ́n fi síta lórí ọ̀rọ̀ náà. Àwọn oníbàárà kan tí wọ́n kọ̀ láti dárúkọ ara wọn ni wọ́n ti kọ́kọ́ fi àìdùnnú wọn hàn sí bí wọ́n ṣe lọ gbowó nídìí ATM First Bank tó wà nílùú Ondo àti Àkúrẹ́ láàárọ̀ ọjọ́ náà, ṣùgbọ́n tó jẹ́ pé 1,000 tó jẹ́ owó náírà àtijọ́ ní ẹ̀rọ ọ̀hún pọ̀ jáde dípò owó tuntun. Oníbàárà kan tó porúkọ ara ẹ̀ ní Oyè Emmanuel nínú ọ̀rọ̀ tó bá wa sọ ní ohun tó sì ń jẹ́ kàyééfì fáwọn èèyàn ni bó ṣe jẹ́ owó àtijọ́ ni ẹ̀rọ ATM tún ń pọ̀ jáde fáwọn tó bá fẹ́ gbowó, ṣùgbọ́n tí àwọn báǹkì tí wọ́n ń kó owó náà sínú ẹ̀rọ ń kọ̀ jálẹ̀ láti gba owó ọ̀hún lọ́wọ́ àwọn oníbàárà wọn. Ó ní owó àtijọ́ yìí ni òun rí gbà lẹ́nu ẹ̀rọ First Bank tó wà nílùú Ondo, tó sì jẹ́ pé bákan náà lọ́mọ tún sorí nígbà tóun dé olú iléeṣẹ́ wọn tó wà ní Alágbàká làkúrẹ́. Oyè ní gbogbo akitiyan òun láti tún fi owó náà sanwó padà sí báǹkì ló já sí pàbó pẹ̀lú bí wọ́n ṣe kọ̀ jálẹ̀ láti gbà á lọ́wọ́ òun. Ó ṣeé ṣe kó jẹ́ ohun tó sún àwọn èèyàn ọ̀hún kan ògiri rèé tí wọ́n fi lọ́ọ́ ya bo báǹkì àpapọ̀ ẹ̀ka tìlú Àkúrẹ́ láàárọ̀ ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, bóyá nǹkan lè tún yàtọ̀ níbẹ̀. Nígbà tá a ṣàbẹ̀wò sí báǹkì ọ̀hún láti wo bí nǹkan ṣe ń lọ, gbàgàdàgbàgàdà la rí i tí wọ́n kọ́ síwájú géètì wọn pé káwọn báǹkì yòókù jáwọ́ nínú kíkọ owó àtijọ́ sáwọn oníbàárà wọn lọ́rùn. Látọjọ́ Ajé Monde níléeṣẹ́ àwọn oníròyìn ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ti ń pariwo tí wọ́n sì ń kìlọ̀ fáwọn báǹkì lórí ewu tó wà nínú kíkọ̀ láti gba owó àtijọ́ lọ́wọ́ àwọn aráàlú lẹ́yìn tílé-ẹjọ́ tó ga jùlọ ti pàṣẹ kí wọ́n sì máa náwó ọ̀hún lọ. Olùṣeyẹ Ìyíadé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.